Wa Gbankanbi TV.
Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa Gbankanbi TV station lónìí. Àyíká tí fetí sílẹ̀ fún ìyálẹ̀ta mẹ́ta tó mú wá fún wa lónìí. Ìjọba Sanwó-Olú ṣe àgbékalẹ̀ ètò adójútòfò ìlera fáwọn àgbààgbà òṣèré tíátà Yorùbá. Gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Sanwó-Olú ti kéde ètò ìdójútòfò ìlera fáwọn àgbààgbà òṣèré tíátà Yorùbá. Ó fìdí ọ̀rọ̀ yìí múlẹ̀ lójú òpó rẹ̀ ní Facebook níbi tó ti ṣàlàyé pé ìjọba ń gbé ìgbésẹ̀ yìí láti ṣètò tí yóò fáwọn òṣèré yìí láǹfààní ìlera tó péye bí wọ́n bá dàgbà darúgbó. Àsìkò àpèjẹ kan tí ó ti gba àwọn òṣèré tíátà Yorùbá ní Lagos House Marina sí ní ètò yìí ti wáyé. Àtẹ̀jáde kan tí agbẹnusọ gómìnà Gbóyèga Àkọsílẹ̀ náà fi síta túbọ̀ tan ìmọ́lẹ̀ sí ìgbésẹ̀ yìí àti ìdí tí Sanwó-Olú fi ṣe àgbékalẹ̀ rẹ̀ lásìkò yìí. Ó ní Sanwó-Olú yóò san owó ìdójútòfò ìlera yìí fáwọn òṣèré tíátà ní pàápàá àwọn tó ń dojúkọ ìpèníjà ìlera tí kò sì sí owó tí wọn yóò fi tọ́jú ara wọn. Àwọn òṣèré yìí ti kópa ribiribi nínú ìdàgbàsókè ìpínlẹ̀ Èkó. Ìpèníjà ìlera jẹ́ ohun tí ọ̀pọ̀ àgbààgbà òṣèré ń kojú. Ìjọba Sanwó-Olú kò sọ pàtó bí wọn yóò ṣe gbé ètò yìí gbà, àmọ́ ó ní ohun tó fọwọ́ kàn ní lẹ́mìí ni pé púpọ̀ àwọn òṣèré yìí ló máa ń tọrọ owó láti fi gbọ́ bùkátà ìlera wọn bí wọ́n bá ti dàgbà. Kò parọ́ lórí ọ̀rọ̀ yìí nítorí lójú òpó BBC Yorùbá gan àwa náà ti ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú àwọn àgbààgbà òṣèré tó ń kojú ìpèníjà ìlera tí wọn kò sì rí owó fi tọ́jú ara wọn. Ọ̀rọ̀ yìí lé débi pé ọ̀kan nínú àwọn òṣèré yìí, Fúnkẹ́ Dáramọ́lá, ṣe àgbékalẹ̀ àjọ ẹlẹ́yinjú àánú tó fi ṣe ìrànlọ́wọ́ fáwọn òṣèré tíátà tó dàgbà tí ìlera sì ń dà wọ́n láàmú. Nínú ìgbìyànjú rẹ̀ nígbà náà làwọn ènìyàn ti mọ̀ nípa ìpèníjà tó ń kojú òṣèré tíátà adẹ́rìnpòṣónú bíi Káyọ̀dé Òdùmọ̀ṣù táwọn ènìyàn mọ̀ sí Pa Kasumu. Irúfẹ́ ìpèníjà ìlera náà ló bá Babátúndé Omídínà Bàbá Sùwé nígbà ayé rẹ̀. A nígbàgbọ́ pé Sanwó-Olú yóò mú ìlérí yìí ṣẹ, Ọ̀gá Bello ló sọ bẹ́ẹ̀. BBC Yorùbá kàn sí ọ̀kan lára àwọn àgbààgbà òṣèré tíátà Adébáyọ̀ Sálámì tó péjú síbi àpèjẹ tí ìkéde yìí ti wáyé. Ó béèrè lọ́wọ́ rẹ̀ pé ṣé kìí ṣe ìjọba kan fẹ́ lo àsìkò òṣèlú yìí láti fi wá ojúrere àwọn òṣèré ló fi kéde ètò yìí. Nínú èsì rẹ̀, Adébáyọ̀ Sálámì sọ pé òun ní ìgbàgbọ́ pé ìjọba ìpínlẹ̀ Èkó yóò mú ìlérí yìí ṣẹ àti pé ohun tó dùn mọ́ àwọn òṣèré àgbààgbà ní ìgbésẹ̀ yìí jẹ́. Ìjọba yìí á máa mú ìlérí tó bá ṣe ṣẹ fáwọn ará ìlú. A ní ìgbàgbọ́ pé èyí kò ní yàtọ̀ sí tàtẹ̀yìnwá nínú àwọn ètò tó ṣe fáwọn òṣèré tíátà. Ó fìdí ọ̀rọ̀ yìí múlẹ̀ pé ṣáájú ìjọba Sanwó-Olú ṣe àgbékalẹ̀ owó ìrànwọ́ bílíọ̀nù 1 náírà fáwọn òṣèré lásìkò COVID-19 tí àwọn sì rí àǹfààní ṣe níbi owó yìí.
Ìròyìn náà kò jù báyìí lọ nílé iṣẹ́ wa Gbankanbi TV station. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe Sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín síta fún gbogbo mọ̀túmọ̀wá. Ẹ lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Ìpolówó yẹn lẹ́ẹ̀kan sí i. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kí ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín sí ìta fún gbogbo mọ̀túmọ̀wá. Ẹ pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Olóyèdárì Sàká lolóròyìn yín. Ire o.